Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Nǹkan máa ṣàwọn èèyàn gan o. Ẹ sọ̀rọ̀ sókè, àfà.
À ń gbọ́ arákùnrin gbogbo àwọn ìdákùnrin Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún un, òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ibo owó ẹ wà nílùú kan? Irú tó ń sọ yìí, ibo lọ́pọ̀ lè olú ẹ̀ wà? Kẹ́nìkan sọ yí pé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó òun kó àwọn kan jọ, kó tí wọ́n á dà hooligans ni wọ́n. A rí ẹgbẹ́ rẹ́pọ̀tà OPC, kí ló sì bí tó OPC bí lè.
Ṣe bí ẹ rí bí wọ́n ṣe ń pariwo Sunday Igboho olóòfẹ́ ṣe security? Wọn náà wọ́n fẹ́ security. Wọn ò lè fẹ́ security, wọn ò lè fẹ́ Sunday Igboho, wọn ò lè fẹ́ ẹkùn ọkọ ìyá wọn nìyẹn. Àáfàá yìí wá béèrè question kan, ó ní bo ni irú ẹ̀ wà ní gbogbo àgbáyé? Èmi Yorùbá Wuyì, mo wá fẹ́ fún àáfàá yìí lésì with video evidence bó ṣe ń lọ, káàfáà yìí lè mọ̀ wípé Ọlọ́run á mú gbogbo ẹni, gbogbo èèyàn kí tó bá kọ́kọ́ wa máa bà lẹ́lẹ̀ Yorùbá, Ọlọ́run á bà tí wọ́n jẹ́. Gbogbo ẹni tó máa fòró wọn, máa fìtínà wa, tó ń joyè agbésùmọ̀mí, ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn apààyàn, ẹ olórí burúkú, ẹ̀sìn ànábì ní kápá, ẹ̀sìn wa ní kápá, ànábì ní kápá, ẹ̀sìn wa ní kápá. I am here. Afa, ẹ tún sọ kí wá fún yín lẹ́sìn èkìtì fídíò báàgì ẹ̀ fún yín.
Ibo lọ́pọ̀ lè olú ẹ̀ wà? Kẹ́nìkan sọ yí pé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó òun kó àwọn kan jọ, kó tí wọ́n á dà hooligans ni wọ́n.
Wọ́n máa dàrú hooligans ni wọ́n. Okay, now listen to this.
Directly to Mr. President. We are not here for joke. We are here to tell him that let him share this job for state by state.
Àwọn ẹni tẹ́ ń wò yìí, ex Niger Delta militant lélẹ̀ ní ayé Jonathan. Àwọn tí wọ́n ṣe ohun tí Sunday Igboho ṣe ní Niger Delta, tí wọ́n ń wẹ̀ nínú billions of ní today, tí wọ́n dẹ̀ secure Niger Delta, tí wọ́n secure àwọn pipe wọn, àwọn pipeline wọn, epo wọn tí wọ́n secure ẹ̀ láyé ìgbà yẹn. Ǹjẹ́ ọmọ Yorùbá kan láyé Niger Delta, láyé Jonathan, lẹ́yìn Gani Adams, ọmọ Yorùbá wo ni wọ́n fún láyè kó secure lẹ̀? Àwọn ni wọ́n tún wá bọ́ta yìí o. Wọ́n ní lásìkò Tinubu, àwọn tó gbọ́dọ̀ gba the same contract or else Nàìjíríà máa gbiná. Wọ́n tún wá fi pé kò sí tó máa ṣẹlẹ̀. Ó ní nothing will happen, nothing tó máa ṣẹlẹ̀. Why? They are not armed. Láyé Jonathan, Jonathan ti arm àwọn tiẹ̀. Láyé Buhari, Buhari ti arm àwọn tiẹ̀. Láyé tí Tinubu, Sunday Igboho nìkan ló sọ pé òkè jáde láyé tí fún ní kọ́ tí gbowó fún o. Ṣùgbọ́n tó pé many of you, ẹ̀sìn apààyàn lẹ́ ń ṣe, ẹ̀sìn ànábì ní ká pa, ẹ̀sìn wa ní ká pa. Ẹni tí ó bá ti ṣe Muhammadu, ẹgbẹ́ orí ẹ̀, ẹ fa ọrùn ẹ̀, ẹgbẹ́ lápá orí ibú ẹ̀sìn tó wá sílẹ̀ Yorùbá fún wa. Ẹ̀yin ẹni òfò yìí náà. Àáfàá yẹn béèrè, ó ní níbo ni wọ́n ti rí tí wọ́n gbérù kan bẹ́ẹ̀ yẹn fún èèyàn? Mo ti wá gbé máa yìí wá o. Àná lòun náà jáde o wípé máa di woro sí woro. Ó ní and nothing will happen. Olórí ibú ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ Sunday Igboho àní fún ní rẹ̀, tó bá bí ìyá yín rè ooo, tí wọ́n bá bí ìyá ńlá ìyá pọ̀n rí mọ́ pọ̀pọ̀ fùrọ̀ ńlá yàyà làbàbà làbàbà yín, tí wọ́n bá bí yín dáadáa, ẹ wá challenge máa yìí. Ilẹ̀ Yorùbá yẹn ti lè sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá náà yẹn ti gba tápà àti tó kọ́lé fún gùnù. Ayé ìgbà Jonathan, àwọn eléyìí, Jonathan ṣe tiwọn fún wọn tó bá àwọn ọmọ family ẹ̀ ni. Ayé Buhari, bó ṣe tó ń gbéyàn nígbà tó ṣé wọ́n lọ gbéyàn ní Niger Delta? Wọn ò bí ìyá wọn rè. Ìyá alájà ilẹ̀ dẹ̀ ń sọ̀rọ̀ yìí, wọn ò bí yín kú. Ẹ̀ gbọ́dọ̀ wá sọ ẹ fẹ́ kú ni, ẹ fẹ́ kú. Ṣùgbọ́n Sunday Igboho òun ni gbáǹdé abẹ́ yín. Àfà, ó yá, ẹni bí wọ́n ti ń ṣerú ẹ̀, mo ti gbé bí wọ́n ti ń ṣerú ẹ̀ wá fún yín. Sọ̀rọ̀ sókè, Yorùbá ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Mr. President, we are not here for joke.
We are here to tell him that let him share this job for state by state. And we are ready to work. We have done it before. Even when we did state by state, I think the oil barrel per day is more than this present one we are talking about. It's times two. So we can do it. We have our boys. We have everybody when can do the job very perfectly. So here now we are telling the Mr. President, those who said that they have a meeting and let after the election, 2027 election have been passed before issue this contract, that is fallacy. We did not take that.
Kò ṣe.
Any hungry person can go to the field and vote. Am I asking a question to the Niger Delta? No. Any angry man can go to the field and vote? No. Abi any youth from the Niger Delta is hungry can go to the field and vote? No. You don't go and destroy the ballot box?
Yes.
Because they will go, some will go and destroy it, and nothing will happen.
Ṣé ti gbọ́? Kí tó kò sí láti máa play lọ, ẹ bá wa like show yìí. Ẹ bá mọ̀ pé show tá à ń ṣe yìí ó jẹ yín lọ́kàn, ẹ bá wa like, ẹ bá wa share fídíò yìí. Àáfàá yẹn sọ̀rọ̀ gan o, bíi 8 minutes ní o. Mo fẹ́ máa play 8 minutes yẹn fún yín. Mo kàn gbélé wọ̀ láàrin mi ní àáfàá yẹn ló béèrè. Àáfàá ló béèrè pé is there pé Sunday Igboho, àwọn táwọn jẹ́ ẹ̀hún, kí ló wípé àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí, àwọn apààyàn mùsùlùmí, àwọn mùsùlùmí, àwọn ò fọwọ́ sí ká guide ilẹ̀ wa. And fẹ́ẹ́ bá ẹ̀ṣẹ̀ wọlé, I'm gonna play this again. Ẹ̀ṣẹ̀ ń wọlé ó ní.
Wọ̀ lọ́rí o.
Orí ikú ti wọ̀ lọ́rí o.
Àwọn olórí ibú wọn ti wọ̀ lọ́rí o. Ẹ ti rí wọn o. Ẹ wá dúró, ẹ wá ẹ wo bá ṣe pọ̀. We have to be very, very careful. Situation report ní Ìlọrin. Ah, níbo wọ́n ti ń rọ àwọn eléyìí bọ̀? Ẹ ti rí o, ẹ máa fura o. Ẹ.
Ó bóyá ẹgbẹ́ ọ̀kan tí màá yẹn sọ pé wọ́n ń ju àdá bọ́lẹ̀, wọ́n ń ju ọ̀bẹ bọ́lẹ̀, wọ́n ń ju àdá bọ́lẹ̀, wọ́n ń ju ọ̀bẹ bọ́lẹ̀. Àwọn àáfàá yẹn, wọn ò rí eléyìí o. Àáfàá, ẹ sọ̀rọ̀ sókè, à ń bọ̀ ní Niger Delta again. Ẹ sọ̀rọ̀ káyé gbọ́ yín.
Ẹgbẹ́ rẹ́pọ̀tà OPC, kí ló OPC bí? Tí OPC bí rere fún wa ní tẹ́nìkan bá ṣe OPC, ọ̀daràn. Wọ́n gbà yẹ OPC ọ̀kẹ́ran, láńlọ́ọ̀dù ilé OPC kó lé ọ̀kẹ́ran ẹ̀rí lọ́dálẹ̀. Torí ìdí ẹ̀, àwa yóò fara mọ́rú ẹ̀. Mùsùlùmí gidi tàbọ́mílẹ̀ gidi torí ẹ̀ pé tí ń fẹ́ àbó olùgbògbò faramọ́ rẹ̀ táàbù fún táàbù òun sẹ́ tó fẹ́ dá padà sí inú ẹ̀kọ́ ni. Ẹwọ́n tó tí àwọn state ń béèrè state police, ẹwọ́n bó ṣe gbàjọba tó ó gbà wọn lásìkò pé ṣé ká release ẹ̀ àbí ká release ẹ̀. State tó máa ń sọ yẹn, kẹ́nìkan wá náà fẹ́ gbà yọ̀ǹda ààbò. Àmọ̀tẹ́kùn gan tá a bá yí lọ mọ́ ló já sí bí ìjọba ṣe fọwọ́ máa pẹ̀tẹ́kùn, kí ló ti rí sínú dáńsọ yìí? Torí díẹ̀ o, àwa ń sọ fún yín, àwa mùsùlùmí, especially the Muslim Congress, CIO, àwọ̀ faramọ́.
Ẹ á ní ẹ̀yin mùsùlùmí, èmi Yorùbá Wuyì wá ń sọ fún yín pé a ní kẹ́yìn mùsùlùmí faramọ́ ìrù ẹkùn. Ẹ̀yin mùsùlùmí, a ní kẹ́yìn faramọ́ ìrù ẹkùn. Ẹ̀yin lè dá state tí yín kalẹ̀. Ayé democracy la wà yìí. Ẹ lè dá state, ẹ máa kóra yín lọ síbẹ̀ pé ẹ̀yin mùsùlùmí state rẹ o, ẹ kóra yín lọ síbẹ̀. Táwọn Boko Haram bá wọlé, àwọn ọmọ ìyá yín ni. Ẹ kóra yín lọ bẹ̀, nìkan ò ní yà sí yín. Mùsùlùmí state, nobody will come. Sunday Igboho náà lọ sí mùsùlùmí state. Ẹ dá mùsùlùmí state kalẹ̀ kí Nàìjíríà ní 37 states. Ẹ dá 30 kí ló wà yẹ tẹ́lẹ̀. Ẹ dá mùsùlùmí state kalẹ̀. Nobody is coming there for you guys. Ẹ dá mùsùlùmí state kalẹ̀. Nobody tó máa wá gbà yín, nobody tó máa wá rescue yín, nobody tó máa wá fún yín.
Mùsùlùmí state, Mùsùlùmí state. Ẹ sọ̀rọ̀ àfa, ẹ má ti kẹ́nìbọ̀dì má ti pè wọlé fídíò wọ púpọ̀ tí mo fẹ́ pè.
Rárá rárá, a sì ń fẹ́ kí ìjọba wò ó, torí pé fìtínà ní ń bọ̀. Tó bá dé, kò ní àjádá nìkan kan máa kọ́ dàbá.
This is another car central. This is car blocking.
No, that's what I'm telling you.
Drive that car with go and person reason why that I follow each other because of I don't want any issue to say that now small thing that is going to happen, they say it's Fulani people that just did that, did that. I don't want that.
That's what I'm saying. You see, when you talk, when
Because some people, you cannot video cow and put it in the social media, be talking something.
Lórí ọ̀rọ̀ security, à ń gbọ́ arákùnrin gbogbo àmàjákùnrin Sunday Igboho pé kí ìjọba yọ̀ǹda fún un, òun náà fẹ́ dá nǹkan kan lẹ̀ fún àmójútó ààbò. Ibùrú ẹ wà nílùú kan irú tó ń sọ yìí, ìbòlọ́pọ̀ dèdè olú ẹ̀ wà? Kẹ́nìkan sọ yí pé òun fẹ́ kí ìjọba yọ̀ǹda fún un kó òun kó àwọn kan jọ, kó tí wọ́n á dà hooligans ni wọ́n. A rí ẹgbẹ́ rẹ́pọ̀tà OPC, kí ló sì bí tó OPC bí rere fún wa ní. Kẹ́nìkan bá ṣe OPC, ọ̀daràn. Wọ́n gbà yẹ OPC ọ̀kẹ́ran, láńlọ́ọ̀dù ilé OPC kó lé ọ̀kẹ́ran ẹ̀rí lọ́dálẹ̀. Torí díẹ̀ àwa yóò fara mọ́rú ẹ̀. Mùsùlùmí gidi àbọ̀mílẹ̀ gidi torí ẹ̀ pé tí ń fẹ́ àbọ̀ olùgbògbò faramọ́ rẹ̀ táàlù òun táàlù òun sẹ́ tó fẹ́ dá padà sí inú ẹbọ ni.
A máa ṣe ẹbọ, ẹlẹ́bọ ni wá. A máa tó bá ku èyí kọ̀dà kí n di mùsùlùmí kọ́ lọ́ọ̀ mú mi kó lẹ̀. A máa ṣe ẹbọ, ẹlẹ́bọ ni wá. Nigeria is a secular state tí oníkálukú ní ẹ̀tọ́ àti ṣe ohun tó bá fẹ́ ṣe. Tí Sunday Igboho bá ti wá ṣe rí ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé wọn in the name of ẹ̀sìn, wọ́n tó jọ́ ọmọ Yorùbá tó wọ́n máa pa ẹ́ wẹ́rẹ́ ni tó ti gbọ́.
Ìyà tá a fi jẹ òpìdán, àwọn alásàsì, àwọn aláwo, àwọn àlùfáà, ìyà tí ó jẹ wọn òun náà ní ká fi ìdà ká fi bẹ́ wọn lọ́rùn.
Wọ́n máa bẹ́ ọrùn ẹ, máa ready kalẹ̀ bó ṣe máa bẹ́ ọrùn ẹ.
Ẹ ara dà ẹ kàn fi gbá wọn lọ́rùn pé ọmọ agbọ́rọ̀ ẹ fi bẹ́ wọn lọ́rùn. Ìrẹ́ lómi ó rò pé wọ́n fi nà wọ́n lọ́rẹ́, kèsì wọn kèsì pé wọ́n fi dà nà wọ́n lọ́rẹ́ o. Ẹ fi bẹ́ orí rẹ̀ dálẹ̀ kí kálukú sinmi.
Ṣé ẹ̀ ń gbọ́? Àáfàá ló ń sọ̀rọ̀.
Umar radiyallahu anhu ó sọ̀rọ̀ kan etí Imam Ahmad gbé jáde bí sanadin sahih.
Ṣé ẹ ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn in the name of ẹ̀sìn, wọ́n ní kí wọ́n fi dà bẹ́ orí yín bọ́lẹ̀. Wọ́n ní kì í ṣe wípé wọ́n máa fi dà gbá yín lọ́rùn o, wọ́n ní kí wọ́n rẹ́ orí yín bọ́lẹ̀. Ṣé ti wá rí ibi tí àwọn tí wọ́n rẹ́ orí Mr Michael, ibi tí wọ́n ti rí kinní yẹn ń sìn? Ànábì ní kán rẹ́ orí yín bọ́lẹ̀ ni. Àáfàá ní ká má ṣẹbọ. Kí la máa ṣe? A máa ṣẹbọ, a máa ṣoògùn. Mo táwọn bàbá wa tó fi lé yín dànù jọ kínní àná, a máa padà síbẹ̀, a máa ṣe é. Ẹ tó yẹ bá fẹ́ burú rẹ̀ máa burú ni. A ní sá fún yín o, a ní sá fún yín. Ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. A ní sá fún yín. A máa ṣẹbọ, a máa ṣètùtù, a máa ṣoògùn, a máa ṣoògùn báwo? Kẹ wá pa wá, kẹ wá pa wá bíi ṣíkìn. Ká má ṣẹbọ, kẹ wá mú wa mọ́lẹ̀, kẹ pa wá mọ́nu lé. A máa ṣẹbọ o, a máa ṣoògùn o. Ẹ lọ dira. Tọ́bárà àfáà kan tó ń pretend bí ẹni wípé ẹ ọmọ Yorùbá gidi lòun, tó ń sọ̀rọ̀ síwájú, tó ń sọ̀rọ̀ sẹ́yìn, tó ń sọ wípé ẹ̀yin kìíní kan, ẹ máa yín àbá kan alákatakítí, ẹ fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ìkọ̀kọ̀ náà ni wọ́n. They are bird of one feather, they flock together. Ó fẹ́ gbé yín ní gógó ni. Ìkan ni wọ́n, ẹyọ kan báyìí òun ni wọ́n. Mo fẹ́ play
Say no to crime.
CJTF.
Say no to crime.
You see something?
Say something.
You hear the
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yẹ kí àwọn àfáà máa tàn yín jẹ. Another insecurity ilẹ̀ Yorùbá, ilẹ̀ security mi rèé o nínú the same Nigeria o. Another security ni tí wọ́n ní kẹ́ máa bú Sunday Igboho. Tí ẹ mo ti play security kan fún yín, another security lélẹ̀ máa play tí Niger Delta tó fún yín. Òun ní mo sọ fún yín pé gọ̀ǹgọ̀ sí ni gbogbo ẹ̀yin dákọ̀ pé ẹ̀ ń bú Sunday Igboho pé wọ́n gbéjọba, wọ́n gbé kinní fún un. Tí bá wọ́n tẹ́tí sí, tí bá rí ẹnìkan lára yín tó sọ pé Sunday Igboho kò yẹ kí wọ́n gbé security fún, wàhálà ìran dìrẹ̀ ò lè kẹnu sí mi kí n gbà, torí màá máa wo ìran ẹ̀ bẹ́ẹ̀ ni pé ìran òpònú, ìran afọ́fun gbému ló ti wá. Everybody ló ń apply. Èèyàn kan náà apply fún jẹ́ ẹkùn. Àwọn Niger Delta ni wọ́n máa wọn mo tẹ̀ máa play tí wọ́n tán. Àwọn tó gbé halẹ̀ kalẹ̀ wípé wàhálà máa ṣẹlẹ̀, ogun oníkálukú mọ̀ pé ẹ fẹ́ attack ní 2027. Everybody mọ̀ pé fẹ́ ṣorí burúkú 2027. Everybody múra dè yín. Everybody is getting ready for you guys. Ẹ wọ́n fi máa tún àwa Sunday, okay, Sunday Igboho la fẹ́. Sunday Igboho òun la fẹ́. Muhammed Atala, àmọ́ ṣìgìdì aláàrú àlá ṣìgìdì, àmọ́ ṣìgìdì rí ṣìgìdì, àmọ́ ṣìgìdì ọlọ́wọ́ tún méjì olóko gbọ̀rọ̀, àmọ́ rí, àmọ́ Muhammadu rí. Ànábì ní kápá, ànábì ní kápá. Ẹ fẹ́ sórí burúkú ni. Abáwọn ọmọ tí kẹ̀kẹ́ máa pa wá, kò sí ní tó jọ ànígbà ẹ lè pa wá. Another security ní gbogbo ẹ̀ tẹ́ bá ń ṣe ìbú Sunday Igboho, bó ti bóyá ẹ mọ̀ tẹ́lẹ̀, bí orí ọpọlọ yín yòrò, àbí ìgbà tán bí yín wọn ò jó ìdodo yín. Many of you, wọn ò mọ́lòdò fún yín. Mi ò ní bínú. Àmọ́ àti ń sọ fún yín nísìsiyìí pé ẹ̀yin náà, ẹ lọ apply lọ́dọ̀ ìjọba, ẹ lọ apply fún Mùsùlùmí Security Network. Ẹ lọ apply. Tẹ bá kójú òṣùwọ̀n, ìjọba máa gbà yín láyè. Tẹ bá lè fi dalẹ̀ Yorùbá rú, alálẹ̀ Yorùbá máa mú yín. Àwọn náà mọ̀ àwọn tẹ́ kó wọlé sí Ìlọrin lálẹ́ àná torí Tinubu ni. Àwọn náà mọ̀. Mo yẹ sọ fún Tinubu àti Ṣèyí Mákindé pé kí ló dé, kí lẹ fẹ́ sọ̀dọ̀ Yorùbá dà? Kí ló dé ìpera yín pọ̀, kẹjọ fọwọ́ wẹwọ́? Ìwọ ọmọ Yorùbá tó bá sì bìbí pé ẹ tó bá ṣe Tinubu ó máa kó bẹ̀ 2027, èmi ò mọ̀ bí ó máa wọlé o àbí kò ní wọlé o. Àmọ́ Tinubu ò kì í ṣe Jonathan tó máa kú òun bẹ̀ peacefully. Tó máa wá tí outcome ẹ̀, òun lèmi ò mọ̀. Mo kó ní kálukú lọ gbáradì. Gbogbo ibà pátá máa fẹ́ padà fẹnu yín kà ẹ̀fọ́ káwọn lànà sí bọ́tà ń sìn. Ó ní Senegal lòún ti wá. Gbogbo yín ti ń bọ̀tà, ti ń jẹ́ pé Mali lẹ̀ ti wá. Ẹ̀ ń fi style tó fáwọn family yìí kalẹ̀ tó máa unleash terror wọn sílẹ̀ Yorùbá. Wọ́n á lè mọ̀ èyí tẹ́jẹ́ family wọn. Ẹ̀yìn tó ń sọ fún wọn kalẹ̀, family yìí là wá o, tẹ́ bá ti dé o, Senegal lẹ́yìn ti wá o, Mali lẹ́yìn ti wá o. Ọmọ Yorùbá, ẹ jí lójú oorun. Àwọn tí wọ́n ń bọ̀ tàyà alálẹ̀ ń ti ẹnu wọn sọ̀rọ̀ ni. Ó ń jẹ́ kó yé wa wípé wọ́n ń fi style sọ fún àwọn family wọn pé tí kinní ẹ̀ bá ti fẹ́ dún gbà, Senegal làwọn ti wá o, Mali làwọn ti wá o, Burkina Faso. Wọ́n kà kalẹ̀ ní another security mean nínú Nàìjíríà. Àwọn àfáà wọ́n pa, wọ́n pa, wọ́n pa fóò yálà nínú rọ. Wọ́n lè pa orí ibú, wọ́n lè pa àfáà kan ní obìnrin kan, ọkùnrin kan kú, ìyàwó ẹ̀ wá ń sunkún, ó wá ń sunkún, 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 sunkún. Àfáà kan wá bèèrè lọ pé, "Ah, kí ló dé tó fi ń sunkún báyìí?" Ó wá ní, "Ha, nítorí pé òun sọ fọ́kọ òun pò máa bímọ fún ni, òun dẹ̀ tí ì bímọ fún ọkọ òun tó fi kú." Ó ní àfáà wa ní, "Ẹ̀hẹ́n, tọ́ ní sùúrù." Ó wá ka kíní kan, kíní kan, kíní kan, pópó ọkọ ṣe dìde, pọ́nrán pọ́nrán òkú dìde. Olórí ibú làwọn pípù yìí. Ó ní pọ́nrán òkú yẹn kàn dìde báyìí ni. Ló bá ní kí ìyàwó ẹ̀ gùn lé ní pọ́nrán òkú bá ṣe ṣọ̀kí ṣọ̀kí ṣọ́bọ́lọ́, ṣọ̀kí ṣọ̀kí ṣọ́bọ́lọ́. Ìyàwó ẹ̀ bá lóyún, ló bá bímọ. Màá sì wá fídíò ẹ̀ máa gbé wá fún yín. Màá sì wá fídíò yẹn wípé òkú bá ìyàwó tó ti kú sùn, ló bá lóyún. Ṣé ìtẹ̀yìn tẹ̀ parọ́ fún wa yìí? Lambarudini wọ́n pa orí ibú ọmọ Yorùbá tó ti ń tẹ̀lé wọn. Wọ́n ti ń jẹ́wọ́ ní sìgá, wọ́n mọ̀ pé àwọn family àwọn máa wọlé, wọ́n máa wọlé, àbí wọ́n ní wọlé ni, wọ́n máa wọlé. Another one, security. Ẹ̀yin náà tún sọ̀rọ̀. Ọmọ Yorùbá má jòyè òpònú. Apply fún security network. Tí apá ẹ̀ bá gbé, wọn á fún ẹ. Àwọn míì tún lè léyìí.
Àwọn ọmọ Ìgbò wọ́n ṣe sọ fún yín pé Tinubu ò dáa, Tinubu ò dáa, àbálẹ̀ Tinubu ni, Tinubu gbọ́dọ̀ kúrò lórí oyè ni, wọ́n máa ṣe protest ni. Lórí irọ́ ni, lórí irọ́ ni mo fi style sọ fún yín ni o. Yorùbá Wuyì lórúkọ mi. Lórí irọ́ ni ó apply. Ẹ máa padà play ti Niger Delta fún yín. Ẹ yẹ ká play lè. Ẹ̀yin máa ṣe bí olóṣì, ẹ máa ṣe bí òpònú. Oníkálukú ti rẹ́sẹ̀ wèrè, ó kù sí oògùn ni. Àwọn tí wọ́n ń béèrè 1 billion, kíní kan billion lọ́wọ́ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ẹ bá wa gbà àwọn èèyàn wa bọ́ta. Wọ́n padà bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ sọ̀rọ̀ sókè.
CJTF.
Say no to crime.
You see something?
Say something.
You the news on my wire domo. On two wire. Make I use Pidgin English so that una go fit understand. We the CJTF members of Edo South, as una can see recently, after our training, after our recruits, we come out, come solicit to our well-meaning Edo youth and also to the government of Edo State and also to all local government chairmen, Okaireles, all Ekame chiefs, Enogies, say we need support. You understand? Now men are on ground. Our people dey cry say the insecurity wey e be say e dey happen for Edo State now, e too much. You understand? And dem come still talk say Edo youth no dey wan embrace security. And true true, Edo youth no dey wan embrace anything wey concern security. Now we take come out say, okay, there are men on ground. We now, we don come to embrace security. We don sacrifice our time and even ready to sacrifice.
Mr. Akóredé, tó lè bá wa mute, ẹ lè bá wa drop ara yín àbí ká drop yín sà. Ẹ má bínú o, ó mọ̀ jẹ́ pé wọ́n lórí TikTok. Ẹ bá wa power tap, ẹ bá wa like show yìí. Ẹ tó bá ti lè mute, ẹ lè bá wa drop anybody tó bá ti lè mute, ẹ bá wa drop, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
You understand? Now men are on ground. Our people dey cry say the insecurity wey e be say e dey happen for Edo State now, e too much. You understand? And dem come still talk say Edo youth no dey wan embrace security. And true true, Edo youth no dey wan embrace anything wey concern security. Now we take come out say, okay, there are men on ground. We now, we don come to embrace security. We don sacrifice our time and even ready to sacrifice everything wey e be say we get. You understand? For the betterment and for the safety of our states. Now, we first do video recently to dey solicit for help, say we need help. And we dey now, we no get anything. After our training, we suppose don start operation. We suppose even don drop our number, say yes, any community wey e be say dem for kidnap o, when crime for happen o, make dem call us. You understand? For rapid response, say we dey on ground. Abi no be so?
So.
But wetin be the way forward now? Nothing. Our Edo people, every time una dey cry say the insecurity too much o. Edo youth, una no fit come out come defend una ground. Una no fit come out come defend una land. Edo youth, una no fit come out come fight insecurity. Now Edo youth don come out. For more than a week now, we take dey cry say we need support. We no dey even dey ask of money now because the insecurity, my brother, e don dey reach our domot. Recently, see wetin happen for Oyo State when e be say dem go kidnap teacher and students. At the end of the day, wetin happen? After the teacher do video finish, dem use am do video. Dem behead am, abi no be so?
Ṣé rí ibi tí ó dùn mí jù lélẹ̀? Ọmọ ayé máa ń fi ilẹ̀ Yorùbá, ìran Yorùbá ṣe àríkọ́ṣe ni. Àwa di nǹkan àríkọ́gbọ́n. Everybody bá fẹ́ sọ̀rọ̀ nísìn, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State. Àwa di àríkọ́gbọ́n nínú Nàìjíríà. Ṣèyí Mákindé àti bàbá Tinubu, kí lẹ fẹ́ sọlẹ̀ Yorùbá dà? Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, àti bàbá Tinubu, kí ni tẹ́ ẹ fẹ́ sọlẹ̀ Yorùbá dà? Pẹ̀lú ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé ń sọ yẹn, ọ̀rọ̀ yẹn ò mọ́yán lórí níwájú tèmi. Propaganda lóríṣiríṣi lọ́tún lọ́sì lẹ fẹ́ máa lò. Ẹ̀yin òpònú, ẹ̀yin ọ̀dẹ̀, àwọn ẹ̀kọ́ State tún ní o. Everybody ló ń apply fún security network lọ́dọ̀ Tinubu. Insecurity tó wà Nàìjíríà nísìn, ó ti kọjá òye àtagbára Nàìjíríà government. Àwọn náà mọ̀ pé anything lè dún gbàm at any time. Oníkálukú gbọ́dọ̀ protect ilẹ̀, ṣùgbọ́n àwọn àáfàá yìí ń bọ̀ta àfẹ́ Sunday Igboho, àfẹ́rù ẹ̀kún, wọn ò lè Ẹrù ẹkùn wọn fẹ́ dáhùn padà síbi ẹlẹ́bọ. Wọ́n ló fẹ́ dáhùn padà síbi ẹlẹ́bọ, fẹ́ káwọn máa ṣẹbọ. Ẹjọ́ ní sùúrù sà. Kwara State tí wọ́n wọ̀, tí gbogbo òlú ti dáwóró, àáfàá ló pọ̀ jù lóró àgọ́. Àáfàá ló pọ̀ jù ní òrò àgọ́. Mo fẹ́ play fídíò òrò àgọ́ yẹn fún yín. Tó bá wà nítòsí, tó bá dẹ̀ sí nítòsí, ètò bá ti wò lórí péèjì mi, ẹ jẹ́ ká máa mú mi sí. Àáfàá ló pọ̀ jù ní òrò àgọ́. Wọ́n wọ òrò àgọ́, òrò àgọ́ tán. Àwọn àáfàá yìí, wọn ò jẹ́ bọ́ta sọ̀rọ̀ nípa ẹ̀, wọn ò lè sọ̀rọ̀ kẹ̀. Àwọn ọmọ ìyá wọn, àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn ìsìlámù, àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn ìsìlámù.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Mọ́lẹ̀ TV káàkiri àgbáńgbó tẹ́tí láǹfààní láti.
No, àwọn ọmọ ìyá wọn nínú ọ̀rọ̀ ẹ̀sìn ìsìlámù, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀.
Káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà.
Ó ní.
Ẹ jọ̀ọ́, ṣé àwa tá wá láti Kwara State ní ọ̀nà ọmọ àwọn òrò àgọ́, ṣé àìṣe Nàìjíríà mọ́ ni? Ṣé àti lára Nàìjíríà mọ́ ni? Ẹ president, ẹ jọ̀ọ́, bá àwọn àkànṣe tí wọ́n ń pa wà. Ẹ má jẹ́ kí ìlú wa dahoro, ẹ má jẹ́ kó everybody ń kú. Ọjọ́ Sunday báyìí sí, wọ́n sì tún kó àwọn èèyàn wọn, kó ìyàwó wọn kàn mọ́. Àná báyìí nísìnyí, wọ́n lọ ń bá wọn lé, lọ ń pa wọn ní. Ẹ jọ̀ọ́, ṣáà sí Nàìjíríà mọ́ ni? Ṣáà ìṣara Nàìjíríà.
Ó ní ọ̀rọ̀ àgọ́ náà tí ń wọlé lọ pa wọ́n yìí. Àwọn àáfàá yìí ò bọ́ tàwọn ò ní bọ́ tàtọ́ pa àwọn ọmọ ìyá wọn ni wọ́n ń pa àwọn ọmọ ìyá tàwọn tá a jẹ́ Yorùbá. Wọn ò dẹ̀ níbi tó fẹ́ lọ, wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ wa ni, wọ́n fẹ́ nípa gbogbo Yorùbá tó kọ́ gbalẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ti rí wọn pẹ̀lú mosquito net lórí, ẹ sá fún wọn, ẹ yá dànù. Tẹ́ ẹ bá ti rí mosquito ẹ àti rí èèyàn kankan tó jẹ́ tó wà ní right senses ẹ̀ tó bọ̀tà tó ní à wọ́n lè gbọ́ irú ẹkùnrin àwọn ò fẹ́ àti rí àti kàn gbé mosquito net sórí. Ànábì sọ tẹ́lẹ̀, ànábì òbí, ànábì obì wo ló ànábì kọ, ànárógbó ni. Ànábì kọ, ànárógbó ni. Ànábì ló máa bá wa protect ilẹ̀ wa. Ànábì ló máa bá wa dáàbò bo ilẹ̀ wa. Òrò àgọ́ ni ó ti tàn, òmù àrán ti tàn. Àwọn àáfàá náà wà ló mú àrán. Àṣà ms bàbá ó ní paracetamol ₦10 ó lágbára jà láwùjọ. Àwọn àáfàá náà wà lórí àgọ́. Àwọn tẹ́tí gbà ṣe lọ́wọ́ wọn, tẹ́tí fún wọn ní àdàmú gánà. Òrò àgọ́ ti tán. None of them tó ṣe fídíò nípa òrò àgọ́. Ṣùgbọ́n Sunday Igboho fẹ́ ẹ bá dára padà síbi ẹbọ. Ìwọ ọmọ Yorùbá tó kílẹ̀ ẹ̀ sí ẹ, tó bá fall fún trick wọn, orí ẹ fàtúlù, wọn á bẹ orí ẹ sọnù ni. Ànábì nìkan, ànábì ní apá, ànábì ní apá. Ẹ̀rù kí ń bà wọ́n. Ẹ tó wá ní apá ọ ni, ẹ̀sìn wá ní apá ni, apá ọ ni. Àwọn eléré ibú. Mr. Túndé, ẹgbọ́n sókè. Ẹkú dédé àsìkò yìí.
Ṣé rí àwọn àáfàá yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Fúlàní ti dàgbà, ó ti dọ́mọ Yorùbá náà wọn. Understand? And mi ní ẹ̀ bá sọ̀rọ̀ ìdílé yìí ní ìwà nípa kéèyàn kí mo kí mo rí kò bí gbogbo nǹkan báyẹn, because ní ilé ẹgbẹ́ àwọn àáfàá yẹn ti mọ̀ pé àwọn bí yóò fi ẹ̀sìn tẹ̀ wá ni pé ẹ wo kú ní olórí kúkú yẹn náà, ó lọ sáwọ́dẹ̀ wọ́n ètò ọjọ́ náà bá sáwọ́dẹ̀.
President Tinubu.
Àwọn àáfàá yẹn, olórí kúkú ni wọ́n gbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n fi orí èèyàn náà fi ń jó sẹ́ni, wọ́n fi ń jó òfin náà. Àwọn olórí burúkú níbẹ̀ lọ́sọ̀ fún kálukú ní kálukú kan gbéra ó ti rí òwò kan mọ́ ìdìbò kò sí ọ.
Di woro sí woro. So kí Fúlàní máa kẹ́ran jẹ oko tiwa. Ìjọ àwọn Fúlàní wọ́n wọ Niger Delta níjọ́ wo, wọ́n pa wọ́n bíi chicken ni, wọ́n pa wọ́n bíi chicken. Àwọn àfáà yẹn, wọn bí wọn kọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n lè máa gbọ́dọ̀ protect ara wa. Dey play. Ẹlẹ́bọ ni wá, ẹbọ ẹbọ la máa ṣe. Bá a gbóhùn sókè. Ẹbọ a máa jẹbọ, a máa ṣẹbọ. Ẹ bá a gbóhùn sókè, màmá.
Hello.
Yes, ma.
Hello.
A máa ṣẹbọ, a máa jẹbọ. Ẹ wo ìyá oníyàá, ẹ wo teacher, ẹ vice principal. Ṣé woman yìí lè padà dé nísìn?
Kó tó wá di kó lè teach mọ́. Kí o tó kàwé, kó tó di vice principal, ẹ wo bóyá gbẹ, bóyá funfun. Wọn náà ti fẹ́ pa ẹlòmíì lẹ́nu yìí nísìn. Àwọn arawọ ẹ̀bẹ̀ Ṣèyí Mákindé, bàbá Tinubu, ẹ lè bá wa gba àwọn pípù tó jáde, torí èmi kọ́, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tìyín náà ni. Ẹ bá wa gbóhùn sókè.
Mummy, mummy, bí ẹ ṣe fẹ́ kí ilẹ̀ wa bàjẹ́, ìyá ayé yín ò ní bàjẹ́. Ọmọ ayé ọmọ mi náà ní bàjẹ́, ayé mi náà ayé gbogbo Àwa ta fẹ́ kí Yorùbá kó da, á dára fún gbogbo àwọn tó ń gbọ́ yín tó wà lórí ètò.
Àṣẹ, gbogbo àti gbogbo pátápátá.
Àwọn alálẹ̀ Yorùbá wọn á pè wá, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá yẹn wọ́n á pè wá, ilẹ̀ kóòtù dúró yìí, wọ́n á pè wá lẹ́yìn, wọn jẹ́ káwọn níbi kì í sọdún òní la ti ń sọ, à ń sọ fún àwọn èèyàn. Ẹ̀sìn mùsùlùmí yìí, ẹ̀sìn apànìyàn ni, wọn ò fẹ́ rere fún wa. Gbogbo ẹni tó bá ní kó má gbé ẹ̀ kí wọn tó lè bò ó lágbára àwọn ẹ̀mí rẹ̀, ẹ̀yìn wọn ló máa ṣe tó máa fi gbà.
Àṣẹ.
Lágbára Ọlọ́run. Àwa gbúdọ̀ dìde o, kò ṣe pé ojú bọ̀rọ̀ ṣe ń gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ́ o. Kì í ṣàdúrà tá à ń gbà yìí o, a gbúdọ̀ fi sí àtàn ká máa sọ̀rọ̀ kán lè gbé fún àwọn ọ̀tá wa ló pọ̀jù. Ẹ̀rí pé Ṣèyí Mákindé yìí, ẹ̀rí ńgbà tó sọ pé ó lọ sí yídì, Kírísítẹ́nì ló pera ẹ o, Ṣèyí tí ọ̀hún wọn ti darapọ̀ mọ́ wọn, wọ́n lè gbàbọ̀dè tiwa. Ọlọ́run ní fún wọn ṣe. Sunday Igboho ò ní kú, ilé ò ní kú, gbogbo wa ilé ò ní kú. A nípa wọn ò ní gba ilẹ̀ wa lọ́wọ́ wa, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ ẹnu o. A gbọ́dọ̀ máa fọhùn jáde báyìí pé wọ́n gbọ́dọ̀ gbé fún ẹnìkan tó ta nínú yẹn, ẹnìkan tó lọ́n gbé kalẹ̀ fún wa nìyẹn. Ṣé ẹ gbọ́dọ̀ mi mọ̀? A gbọ́dọ̀ sí lẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ jẹ́ ká máa sọ, ẹ máa sọ, ẹ máa sọ, ẹ jẹ́ ká máa sọ, gbogbo wa ká máa sọ pé kán gbé fún ẹnìkan ta nínú yẹn. Gbogbo àwọn mùsùlùmí wọn ọ̀tá wa nílẹ̀ Yorùbá, ìwé wọn ti sọ fún wọn èṣè ní bàbá mi ló kọ́kọ́ sọ fún mi. Bàbá mi ẹ̀ẹ̀méje ló lọ sí Mẹ́kà. Nígbà tó máa dé, ó pè mí pé à òun ò tún ṣe mùsùlùmí mọ́ o, bí òrìṣà ló wà á mi. Mo sọ fáwọn èèyàn, bàbá mi aláàjì ni, ó lóun fẹ́ padà. Sọ̀rọ̀ mi ti yé báyìí? Nǹkan tí mo sọ kì í ṣe ní mo ti mọ owó èèyàn kan jẹ́, kì í ṣe ní a ti mọ owó èèyàn kan jẹ́. Mo ní bàbá mi mùsùlùmí ni, ó ti lọ sí ẹ̀ẹ̀méje kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé sórí íńtánẹ́ẹ̀tì wọn. Ó ní bàbá mi ti sọ fún mi, tá a ti sọ fún àwọn èèyàn pé ẹ̀sìn yìí pípa ni wọ́n wà fún, wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa, àwa láàní gbà.
Mo rò pé ẹ̀yin èèyàn wa, mo rò pé ẹ̀ ń rí nǹkan tí mo fi hàn yìí. Ẹ ní sùn, ẹni tó ń pè é ní sùn, ká pè é lẹ́yọ̀ ká sí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ṣe bẹ́ẹ̀ ẹ ti rí tó gbé dání? Ẹ tó wà lórí TikTok, ẹ wà lórí péjì Yorùbáwùyí lórí YouTube, ẹ wá wò. Ẹ ti rí tó gbé dání? Mo mọ̀ ṣe kọ́ búlọ̀ ni o. Oko tẹnu bọ́jò, ẹni tó ń bọ̀ tálẹ́nu tó gbé dání pópópópópópó. Wọ́n ò ṣeré, wọ́n ti wọlé, wọ́n ò ṣeré. Ẹ mọ̀ ẹ̀kẹ́ níbọn tó yìí. Ẹ wọ́n fẹ́ sọ, ẹ lọ ṣe nǹkan, ẹ lọ ṣe nǹkan. Tẹ bá ní nǹkan tó yẹ pé ẹni tó fẹ́ yin kíní yẹn tí wárápá máa gbé lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ ṣe. Ẹni tó bá wà láyé ló máa yìnbọn. Ẹ mọ ẹ̀kan tó ìjọba ìtọ́jú kan sọ́ọ́ kíní rẹ, ẹ ní kẹlẹ́ dira ẹ ní kẹlẹ́ tí ayé ń ṣe nísìn. Àwọn tó ń ṣe nǹkan nísìn náà, àwọn náà fi nǹkan kúnnú nǹkan ni. Ẹ fi nǹkan kúnnú nǹkan. A ní ẹ má lo ẹ̀hún ìgbàlódé, a ní ẹ má lo tàtàtàtàtà, ṣùgbọ́n ẹ tún fi nǹkan kúnnú nǹkan. Ẹ má nípa tó sọ pé ẹ àwọn náà ṣoògùn. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ ló ṣó ń gbọ́ mi?
Mo wà pẹ̀lú yín, màmí.
Ah, ok, mo pẹ̀lẹ́ o.
Ẹ ti rí.
Thank you very much. Ọlọ́run àdúró tí ẹ o. Ṣé orí gbogbo àwọn tó ń ara ń ta wọ́n ni ẹ̀rù ń bà wọ́n ni. Wọ́n fẹ́ gbàgbára lọ́wọ́ àwọn Yorùbá so that wọ́n á lè conquer Yorùbá. Àwọn Muslim yẹn nìṣòro Yorùbá tá a ní, àwọn oníjàgídíjàgan ẹ̀sìn yẹn. Àwọn tó ń sọ pé ẹ̀wọ̀n Sunday Igboho ṣe igbá wo, ó ṣe gbá ìrù ẹkùn. Ok, Mufti wo tó ń gbébọn fáwọn security ẹ̀, tó ń pa àwọn ọmọ kékeré níbọn, kí làwọn Muslim jáde ṣán jáde síta kan wá
Wọ́n like ti Mufuti. Ẹ mọ̀ pé Mufuti Yorùbá ló máa fi pa, so wọ́n like ti Mufuti.
Àbúrò ni àbí bí ìkànnì Mufti Ìwó ti sọ pé wọ́n máa gbé.
A ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.